Ó ń rúgbòó bọ̀, àwọn aṣòfin kọjú ìjà sí Sanwó-Olú. Bí ìyanjú kò bá tètè wáyé lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ láàrin àwọn aṣòfin ìpínlẹ̀ Èkó àtijọba, àfàìmọ̀ làwọn aṣòfin náà kò ní tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà pẹ̀lú gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ kan tí wọ́n ní ìyànsípò wọn kò bófin mu, èyí tó mú káwọn aṣòfin náà pàṣẹ pé kíjọba dá sísan owó oṣù wọn dúró lẹ́yẹ-ò-sọkà, kí wọ́n sì gba ìwé ìyànsípò wọn kúrò lọ́wọ́ wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣẹ yìí wáyé níbi àpérò àwọn aṣòfin náà lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 11 oṣù kẹrin ọdún yìí, lásìkò ìjókòó wọn ní gbọ̀ngàn àpérò wọn tó wà ní Aláùsá, Ìkẹjà, nílùú Èkó. Bákan náà ni wọ́n tún pàṣẹ pé kí olórí àwọn òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Hakeem Muri Okunola, yọjú sáwọn láti wá ṣàlàyé bọ́rọ̀ àkíyèsí ìwà títẹ òfin lójú táwọn rí náà ṣe jẹ́. Wọ́n sì tún pàṣẹ pé kí olùṣírò owó àgbà fún ìpínlẹ̀ Èkó, Ọ̀mọ̀wé Abíọ́dún Muritàlá, kọmíṣánná tó ń rí sọ́rọ̀ àwọn ẹ̀ka iléeṣẹ́ ọba, abilékọ Ajíbọ́lá Pọ́nlé, kó àwọn ìwé kan wá káwọn mẹ́tẹ̀ẹ̀ta wá bá àwọn fojú rinjú lórí ẹ̀sùn ọ̀hún. Ọ̀nàrẹ́bù Noheem Adams tó ń ṣojú àwọn èèyàn Etí Ọ̀sà kínní ló kọ́kọ́ mú ẹ̀sùn wá pé àṣà burúkú kan ti ń ṣe bí eré bí eré di bárakú fún gómìnà ìpínlẹ̀ Èkó láti máa yan àwọn èèyàn sípò láì gba iwájú àwọn aṣòfin náà kọjá gẹ́gẹ́ bófin ṣe là á kalẹ̀. Ó lọ́pọ̀ àwọn tí wọ́n gbọ̀nà ìbùrú bẹ́ẹ̀ dépò ni wọ́n ti ń gba owó oṣù àti àjẹmọ́nú, tí wọ́n sì ti kọ̀wé ìgbanisíṣẹ́ fún wọn lọ́nà àìtọ́. Ó ní tírú àṣà yìí bá ń lọ bẹ́ẹ̀, ó lè sọ ìlànà ojúṣe àwa aṣòfin di yẹpẹrẹ. Fún àpẹẹrẹ, láti ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2022 ni wọ́n ti yan Auditor General sípò, òní sì ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2023. Bí Ọ̀nàrẹ́bù Noheem ṣe ń parí ọ̀rọ̀ rẹ̀ ní Ọ̀nàrẹ́bù Adémọlá Kásùmù tó ń ṣojú àwọn èèyàn Ìkẹjà náà sọ pé àwọn ìyànsípò tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ ọ̀hún kò bófin mu, kò sì lè rẹ́sẹ̀ walẹ̀ níwájú òfin. Torí ẹ̀, ó rọ ilé náà láti pa á láṣẹ káwọn owó tí wọ́n ti ná láwọn ẹ̀ka iléeṣẹ́ tọ́rọ̀ kàn àti owó oṣù tí wọ́n ti san fáwọn òṣìṣẹ́ tí ìyànsípò wọn lòdì ọ̀hún di dídá padà sápò ìjọba ní kíámọ́sá. Ọ̀nàrẹ́bù Victor Akande sọ ní tiẹ̀ pé ìwà ìbófinmu yìí kò ṣẹ̀ṣẹ̀ máa wáyé. Onírú ẹ̀ ti wáyé lásìkò tí gómìnà ṣe ìyànsípò lẹ́ka ètò ìdájọ́ láì fọ̀rọ̀ lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Èkó. Ọ̀nàrẹ́bù Saad Olúmọ kọ̀rọ̀ ojú sí bí àlàbọ̀rùn àṣà náà ṣe ti fẹ́ dẹ̀wù fún iléeṣẹ́ gómìnà Èkó. Bákan náà ni aṣòfin Desmond Elliott láti Sùúrùlérè àti Fẹ́mi Saheed láti Kòsọ̀fẹ́ kí gbogbo àwọn tó sọ̀rọ̀ ṣáájú lẹ́yìn. Lópin ìjíròrò, abẹnugan Mudashiru Ọbaṣà sọ pé òun faramọ́ èrò àti ọ̀rọ̀ táwọn ẹlẹgbẹ́ òun sọ pátá, ó sì fòǹtẹ̀ jọ àwọn àbá tí wọ́n mú wá pé kí àwọn tọ́rọ̀ náà kàn yọjú sáwọn aṣòfin lẹ́yẹ-ò-sọkà. Bẹ́ẹ̀ ló ní kí wọ́n dá owó oṣù àtàwọn ọ̀nàwó míì láwọn ẹ̀ka iléeṣẹ́ náà dúró ná. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.